Ọba Ọ̀jọ́mú International Market ní Lekki, shop KM 18. Ó ti yẹ yín sìn, before Chevron Suit náà wà. Ẹ pè wọ́n 0023276375. Ṣe ti gbọ́ nípa Passion Studio and Lounge, ilé-iṣẹ́ alárànbarà tó ṣẹ̀ṣẹ̀ sọ̀kalẹ̀ sí Ọmọlé Phase 1 lójòdú? Passion Studio, ẹ̀yin hip hop artist ẹ fẹ́ blow, ẹ̀yin olórin lóríṣiríṣi òjọ̀kan, àbí ẹ fẹ́ ṣe voice over ní oríṣiríṣi, Passion Studio àti Lounge. Bí ẹ bá ṣe ń record lọ studio, kẹ́ tó máa ṣe fàájì lọ. Beautiful place, beautiful food, beautiful drinks, everything. Passion Studio and Lounge. Ẹ pè manager, general manager Passion Studio láti book studio sórí 08060156722, 08060156722, 08060156722. Passion Studio and Lounge, ẹ book wọn bá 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 fún discount torí wọ́n ṣe promo lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni mo lọ sí ilé Naija FM ní London, Naija FM Radio àti Naija FM TV. Naija FM àti Naija FM Radio, Naija FM Radio àti Naija TV, wọ́n parapọ̀ ní o, èèyàn kan náà ló ní. Tẹ́ bá ti pè wọ́n, ẹ gbé ìpolówó ọjà yín lọ síbẹ̀ àti àwọn TV programs, àwọn church programs yín, gbogbo everything ẹ gbé lọ síbẹ̀. Ẹ pé aláṣẹ ilé Naija FM gangan àti Naija TV sórí 07949630078. Lẹ́ẹ̀kan sí, 07949630078. Ẹ kí n fèní sí o nílùú London, 07949630078. Ẹ paláṣẹ ilé Naija FM Radio àti Naija TV sí orí ẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọn ò gbàgbé Sisi's Catering and Events, àwọn tí wọ́n máa bá yín gbé ṣe agbátẹrù gbogbo event yín, the event planning, decoration, olórin tẹ́fẹ́, everything. Wọ́n máa bá yín ṣe total packaging. Wọ́n tún máa supply yín ní wine oríṣiríṣi bẹ́ẹ̀. Sisi's Catering and Events nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ yọ tara ṣàṣàṣàṣàṣàṣà kẹ́ lọ síbẹ̀. Kò tún báyìí lọ lórí ètò yìí ní ọ̀sẹ̀ yìí, nítorí pé gbogbo nǹkan ti bọ́ sí ìkánjú, nítorí pé Facebook Live tí ò ṣiṣẹ́ for now. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, tó bá ti di lọ́sẹ̀ tó ń bọ̀, ẹ máa gbádùn wa dáadáa jù báyìí lọ. Akọni ká má aka àgbọ́dọ̀ má ṣe eléyìí nítorí pé àgbọ́dọ̀ disappoint ẹ̀yin olólùfẹ́ wa. A fẹ́ràn yín gidi gan. I love you all so much. Ẹ̀yin ló bá pe Bùsọ́lá Ọ̀kẹ́ Ẹlẹ́yẹlé sí party láti wá kọrin, yá òkú àgbà ni o, birthday ni o, wedding ni o, housewarming ni o, graduation ni o, convocation ni o, tàbí coronation ni o, gbogbo party wọ́n fẹ́ ṣe, ẹ gbogbo party yín, ẹ pè Bùsọ́lá Ọ̀kẹ́ sórí 08023544211. Lẹ́ẹ̀kan sí, 08023544211. Ẹ ká fèrè sí 08023544211. Ó dàbọ̀ lórí ètò yìí. Òbúrò Live ní ọ̀sẹ̀ tó ń bọ̀, Monday every 7 p.m. ní Òbúrò Live. See you next week.